Èmi kàn lè gba ká mú pé wo bí yẹn ṣe máa rí ló ṣe rí yẹn, mo dẹ̀ lọ́n tèmi. Tó bá dàbí irọ́, ẹbí àwọn náà léèrè pé ẹ mélòó ni mo wálé wọn níjọ́ tó kọ́ ní kí n wá, àtijọ́ tó náà fẹ́ interview mi, ó jẹ́ ẹ̀ẹ̀mejì tí mo lọ lé wọn. Láti ìgbà yẹn mi ò dẹ̀ délé wọn mọ́. Ẹ wá ń sọ wípé ìgbà tó máa débí, ìyà ń jẹ lóòótọ́, ìyà ń jẹ, ìyà ń jẹ fún èèyàn tó pera ẹ̀ ní èèyàn Ọlọ́run, tó ní wòlíì Ọlọ́run alààyè lòun. Ẹ jọ, ṣé irú wọ́ọ̀dì yẹn ó dáa kéèyàn lò fún ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ pé lóòótọ́ ńgbà tó máa débí, tẹ bá ráṣọ kan tó lọ wọ̀ náà, tẹ bá rí bó ṣe rí, ìyà ń jẹ, kíní kan ń ṣe? Àgbàlagbà níyín, olùṣọ́ àgùntàn níyín nínú ìjọ yín, pásítọ̀ lẹ pera yín, kò yẹ kí lọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó máa jáde. Ẹ̀dẹ̀lẹ̀ gbowó fẹ́mi, ẹni ẹ̀rí. Mo fẹ́ kẹ́ sọ fún gbogbo àgbáyé iye tẹ́ ẹ gbà fún mi, yàtọ̀ sí owó tẹ́ tọwọ́ bàpò níjọ́ tí mo kọ́kọ́ wálé yín tẹ́ ẹ fún mi, àti 20,000 tíyàwó yín fún mi, àti 20,000 tẹ́ ẹ kọ́kọ́ fún mi gbàrà nígbà tẹ́ ẹ gbọ́ interview mi ní BBC.
A máa ń kọrin kan nígbà tá a wà lọ́dọ̀ ọ̀gá wa tá à ń kọ́ṣẹ́ ní around 97, 98, 95 tá a wà lọ́dọ̀ ọ̀gá. A máa ń sọ pé iṣẹ́ ìtàgé le kì í tètè gbé ní bọ̀rọ̀, mo ṣe bẹ́ẹ̀ ń gbọ́ o, ibi ìtàgé o, n ó ṣoríire, wọ́n ń kọ́lé níbẹ̀, n ó bá wọn kọ́, wọ́n ń rọkọ̀ níbẹ̀, n ó bá wọn rà, ohun rere tí wọ́n ń ṣe, n ó bá wọn ṣe. Èmi ò lóhùn orin, ẹ má jẹ́ n fà kó lọ fà. Lóòótọ́ àti lódodo níṣẹ́ ìtàgé le tí ì tètè gbéyàn, ṣùgbọ́n kọ́lọ́run má jẹ́ kó rí wa ó takò wá. Ibi adìyẹ tí ń sunkún àìléyìn, níbẹ̀ náà làjànàkú ò gbére tèbó tiẹ̀. Ibi tẹ́nìkan tí ń sunkún 20 ọdún ni mo lò lágége, 30 ọdún ni mo lò ní Yànà Ìpájà, tí ó sì torí ẹ̀ ní yàrá kan débi yọ ọkọ̀lé. Níbẹ̀ lẹlòmíì tí ò tiẹ̀ dẹ́kọ̀ọ́ tó ṣe pé Mòwe Ìbàfò ló ti dúró, ó sì kójúlé mẹ́fà, ń kójúlé mẹ́wàá, ń kójúlé mẹ́jọ. Ọlọ́run ọba àrà, ọba ṣètò wù. Ìka lọ wá mi ṣe nídìí iṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ kán nà sí mi. Ẹ tí wọ́n bá wá nà sí mi, á wá jọ ìka àdàgbàsókè tó tún ju tí mo gbé dání yìí lọ, tí ó sì ní bá tí mo gbé dání yìí jẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ sọ̀rọ̀ lórí colleague mi, Mr. Alebiosu, ẹ̀gbọ́n mi Alebiosu. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ orí èèyàn tí Alebiosu jẹ́ fún yín. Alebiosu jẹ́ ẹ̀dá kan tó rẹra wọn lẹ̀, tí wọn kì í gbéraga. Alebiosu jẹ́ ẹnìkan tí ó kì í ríra rẹ̀ bí àgbàlagbà láwùjọ, tó dẹ̀ jẹ́ pé kò sí béèyàn ṣe lè kéré tó tàbí kó dàgbà tó tí wọ́n mọ̀ pé kò tó àwọn, ṣùgbọ́n nídìí iṣẹ́ yìí àwọn jọ ń ṣe ni, wọ́n á wá máa pe irú ẹni bẹ́ẹ̀ ní ọ̀rẹ́, wọ́n á máa kó mọ́ra, wọ́n á máa fà mọ́ra. Alébíoṣù jẹ́ ẹ̀dá kan sọ pé ó máa ń dúró láti ran ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́ nídìí iṣẹ́ ìtàgé. Ẹ má yẹ Gẹ̀ẹ́sì nǹkan tí mò ń sọ o, èmi ò ń sàsọdùn torí nǹkan kan. Ìhà tí wọ́n kọ sí mi ni mo fi ń sọ nípa wọn. Ó lè jẹ́ pé ìhà tán kọ sí mi kan náà kọ sí wọn, kò kàn mí. Ní tèmi mọ̀ nípa wọn, even though èmi tí mò ń sì ń sọ̀rọ̀ wọn yìí, ní last year èmi àti wọn sì jà. Àwọn lè máa rí pé àjà, but èmi jẹ́ ẹ̀dá kan tó pé tí èèyàn bá ṣẹ̀ mí, tẹ́ni yẹn bá ti ṣe dáadáa fún mi rí, díẹ̀ ni màá wò nínú àṣìṣe rẹ̀ yẹn, dáadáa yẹn ni màá lọ mú wá. Torí mo rántí nìkan bíi 4 years ago tí mo yaṣẹ́ kan lábẹ́òkúta tí mo ní crisis. Owó tó yẹ kí n fún Alébíoṣù, mo ti fún actor kan, táctor yẹn ò wá set mi, tí ó dẹ̀ dáwó yẹn padà. Tọ́ mo dẹ̀ pa Alébíoṣù gẹ́gẹ́ bí ìfẹ́, wọ́n dẹ̀ wá jẹ mí.
Tó wá kù lọ́wọ́ mi, mo wá kó fún wọn. Quite alright, owó yẹn ṣòwò wọn. Wọ́n á ní wàhálà àwọn ìgbà, àwọn yọ̀ǹda, àwọn bùn mi. Mo dẹ̀ ṣiṣẹ́ yẹn. Kò dùn mọ́ mi bí wọ́n ṣe gbà. It was so good. Èmi náà ń wá ọ̀nà tí màá ṣàgbà tí màá fi ṣẹ̀san ìwà tán wù yìí. Mi ò rí títí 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 tọ́lọ́run fi ní òde last year káwọn náà pè mí. Èló ni káwọn san Àjàǹbàdàn bàbá mo tẹ́ bá rí wa. Kó sáà tó dédé torí pé ibi tẹ́ tẹ́tí lọ iṣẹ́ ibẹ̀ jìnnà gan. Ìgbógìlà àbí nǹkan ni wọ́n ti village yẹn. Ibẹ̀ náà ti ya àjẹkù orò. Iṣẹ́ tó ń sọ nínú street gbogbo yín gbọ́ yẹn. Wọ́n fún mi ní tí wọ́n agbára wọn ká. Mo fowó kún tí wọ́n fún mi, mo rí pé mo lọ, mo ṣiṣẹ́, mo lò 3 days. Mo rí pé èmi náà dá kíní yẹn padà. Èmi náà wá níṣẹ́, mo wá pè wọ́n. Wọ́n parí iṣẹ́ yẹn tí wọ́n fi lọ. But ó nídìí. Quite alright, ó dùn mí torí pé wọ́n mọ̀ pé kò sí bá ṣe máa ṣiṣẹ́, àwọn crisis kọ̀ọ̀kan máa ń come up. So bó ṣe kàn mí, mo expect pé ó kàn yẹ kán pity mi. But tí ò sì jẹ́ kí n tó rí wọn bú ni pé ibòmíì náà tán ń lọ, wọ́n fẹ́ fi ti tọ̀dọ̀ mi, wọ́n fẹ́ fi affect wọn. So láyéláyé mi wá ní wo eléyìí tó last yẹn. Ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn náà ni màá máa wò. Torí pé Yorùbá ní ẹni tó ṣe tó dùn ni, ó lè ṣe tí ó dùn mọ́ yẹn. Ìgbà tí mo wá rí nǹkan tó sọ jáde nípa kinní kan alálà pẹ̀lú ti Àgbàlá Gabriel, mo wá wò pé mo láti sọ̀rọ̀. Quite alright, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀jọ̀gbọ́n wọ́n ti ń fi kinní yẹn compare ti Mr. Muideen, which means tí ó dẹ̀ papọ̀ mọ́. Ṣùgbọ́n mi ò mọ tí Àgbàlá Gabriel rà lọ́wọ́ wọn, tó pé ìlú kówókówó náà ń lù fún. But mi ò wá defend Àgbàlá Gabriel. Iṣẹ́ tá a gbé dání ni mo wá defend. Then mo dẹ̀ wá bá ọ̀pọ̀lọpọ̀ wa sọ̀rọ̀ látòrí ẹ̀gbọ́n mi Alébíoṣù àtàwọn míì kọ̀ọ̀kan. Ọdún náà nídìí iṣẹ́ yìí o, ẹni tí kòkó ẹ̀ bá yè ló mọ̀ ọ́ lọ. Mo wá dúpẹ́ pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó lójú ẹni tó lè kó ọ̀rọ̀ tí mo bá sọ sí mi lẹ́nu, tí wọ́n á fojú wò pé àríwọ̀ bá wí, ìbọ́lọ̀ gbàdúrà tiẹ̀. Everybody mọ̀ pé mo dúpẹ́ o, mi ò yó o, mi ò tọrọ jẹ o, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ní ìdí iṣẹ́ yìí, tá a bá ń tọ́ka sí àwọn tọ́lọ́run gbàdúrà wọn lágbàtàn, wọ́n mọ̀ pé náà méjì. Síbẹ̀síbẹ̀, mo láyọ̀ ọkàn lórí oore tọ́lọ́run ṣe fún mi, mo dẹ̀ máa dúpẹ́ lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ artist go slow lásán ni wọ́n á ní, wọ́n á dẹ̀ sọdọ̀ dọ̀pù mọ́ra wọn lọ́wọ́. Ìní nìyẹn nínú ìṣòro tá à ń kojú nù. Go slow, ẹ mọ go slow, kí mọ́tò máa, ẹni tó bá ti ń lọ sọ́nà Èkó dáadáa láti Ìbàdàn nígbà tí wọ́n fi ń ṣe títì, ibòmíì wà tó pé kì í ṣe pé mọ́tò máa dúró pa, mọ́tò kan máa máa slow díẹ̀ díẹ̀ díẹ̀, yóò máa lọ, yóò máa slow, yóò máa lọ, yóò máa slow, yóò máa lọ, yóò máa slow. Go slow nìyẹn. Hold up, hold up lè kí pa tó bá lè lo 3 hours síbẹ̀, ẹ lè lo 2 hours síbẹ̀. Go slow lásán ní ọmọ ẹlòmíì yóò wá fẹ́ máa wá alternative bí ó ṣe jáde, bí ó ṣe jáde, bí ó ṣe jáde, lọ́kàn lọ ha ni. Kí ló ṣe? Ó sọ go slow di hold up mọ́ra rẹ̀ lọ́wọ́. Ọ̀nà àkọ́kọ́ tọ́pọ̀lọpọ̀ artist tán gbà affect ara wọn nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ọ̀pọ̀lọpọ̀ artist tó ń gbẹ bá ti ń gbẹ wọ́n, wọ́n ready láti mu omi tí wọ́n bá rí, tí wọ́n kí ẹ̀, torí pé wọ́n fẹ́ meet up pẹ̀lú àwọn tó wà níwájú. Bẹ́ẹ̀ èmi ò mọ bí olórí gbéyàn rí o, ń bá lọ yan tèmi. Mi ò mọ bí olórí gbéyàn rí o, ń bá lọ yan tèmi. Ibì kan náà la gbéyàn rí o, kádàrá ò pa àpọ̀ ní ẹsẹ̀ ló mọ̀ ń sáré o, orí òré ibì kan. Ẹsẹ̀ ló ń sáré, orí òré ibì kan. Àwọn kan ní ẹ má wá aago aláago ṣiṣẹ́, àwọn kan ní tá aago ọwọ́ rẹ ò bá correct nǹkan. Tí.
Bí ó bá correct ẹ̀, o lè wá aago èèyàn kó fi set tiẹ̀. Kò wá mí pé kó o jókòó pé o fẹ́ wá aago èèyàn, o fẹ́ fi ṣiṣẹ́ wo, kó fi set tọ̀dọ̀ ẹ̀yìn. So tó gbẹ bá ti ń gbé ọ̀pọ̀lọpọ̀, wọ́n ready láti mú mi kọ́ta ibi tó worst fún wọn dé. Ó di méjì. Ẹlẹ́lẹ̀kẹta, ọ̀pọ̀lọpọ̀ ò lè mọ́ tọ́rọ́ lójú, wọ́n á wá fi pàdánù sísì. Ẹni tí kò bá ti lè mọ́ tọ́rọ́ lójú yóò pàdánù sísì. Tó o bá torí wípé ẹ tí n bá wá gba tọ́rọ́ yìí, nkíní wàá jẹ, tó o sì mọ̀ pé owó àbùkù ni, o sì dúró tọ́lọ́run rẹ̀ kọ́ táwàkálítù alànláì. Gbàwẹ̀ kẹ́ lè bá a túnú. Téèyàn bá gbàwẹ̀ kò lè sínú. Ibẹ̀ ti jẹ sàárì rí. Tí mò ń sọ yìí, kò sí pé mo face Alebiosu, mo face artist generally ní tó affect ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n kí n tí mo wá ń sọ kó lè bá yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ kọ́kọ́ bá mi gbọ́ ìpèníjà Alébíoṣù tí wọ́n pe Alálà, tí wọ́n pè wọ́n níjà. Ẹ wá gbọ́ ìpèníjà Alálà tí wọ́n dá padà.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri ọdún mẹ́rin àgbáyé. Orúkọ mi ní Adéwálé Alébíoṣù. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo àwọn tó nawọ́ sí mi, tẹ̀ ṣe mí láàánú gba ọwọ́ Àgbàlá Gabriel. Mo kí gbogbo yín lágbàáyé pé ẹ ò ní wówó tì o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò ní pọ̀. Ọ̀rọ̀ yìí, mi ò kọ́ fẹ́ sọ̀rọ̀ tàbí kí n má dáhùn, àmọ́ gbogbo àwọn olólùfẹ́ mi pátá àtàwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n ní tí mi ò bá sọ̀rọ̀, àwọn èèyàn mi àti olólùfẹ́ mi á rò pé bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Nípa atúmọ̀ àlá ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Kì í ṣe pé mo fẹ́ bú wọn, kì í ṣe pé mo fẹ́ yẹ̀yẹ́ wọn. Mo kàn fẹ́ tàn mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ tán sọ. Ní ìgbà tí àwọn BBC kọ́kọ́ interview mi, mi ò mọ atúmọ̀ àlá rí, mi ò mọ ìyàwó wọn rí. Lótìtọ́, wọn ń wo fíìmù mi, mi ò dẹ̀ mọ̀. Ìgbà tó di ìjọ́ kejì ìjọ́ yẹn lóru ní nǹkan bíi 12, mo kàn rí tẹ́nìkan pè mí, wọ́n náà wọ́n àtúmọ̀ àlá. Mo kí wọn, mo ní ṣé kò sí sáà o? Àwọn gbọ́ kíní tí mo sọ ní BBC, ó dẹ̀ touch àwọn. Àwọn wá wò pé ó yẹ kọ́ wọ́n lè ṣe mí ní oore kan nítorí pé mo jẹ́ artist táwọn nífẹ̀ẹ́. Wọ́n ní kí n send account number mi, mo dẹ̀ send ẹ̀. Wọ́n fún mi ní 20,000 lọ́dún yẹn. Gbàtọ́ fún mi 20,000, wọ́n wá ní kí ló dé tí mi ò ṣe fíìmù ti tèmi. Ah, mo ní tí wọ́n fẹ́ ṣe fíìmù ti tèmi, á ná mi ní 1.5 million. Ẹ wọ́n ní kò tẹ̀ ń ṣòwò yẹn ló lè 1.5 million. Wọ́n ní kò jẹ́ ìṣòro fáwọn, ṣùgbọ́n ta ló lè dúró fún mi táwọn máa fi kówó yẹn lẹ̀? Mo dárúkọ president mi, mo dárúkọ governor mi, mo dárúkọ àwọn èèyàn oríṣiríṣi. Wọ́n náà wọn ò mọ̀ àwọn yẹn. Wọ́n ní ẹni táwọn lè fọwọ́ sí òun ni Kọ́lá Olóòtú. Mo ní Kọ́lá Olóòtú, mo mọ̀ wọ́n mọ̀ mi, ṣùgbọ́n èmi àti wọn ò close débi wípé wọ́n lè wá dúró fún mi kéèyàn fún mi lówó. A dẹ̀ sọ̀rọ̀ yẹn, mo ṣàlàyé pé tá a bá ṣiṣẹ́ yẹn, bówó yẹn ṣe máa jáde, gbogbo ẹ̀ ṣe máa lọ. Ìgbà tán rí i pé èmi ò ní Kọ́lá Olóòtú láti wá dúró fún mi, wọ́n dẹ̀ lọ, oníkálukú dẹ̀ lọ lọ ẹ̀. Lẹ́yìn ọdún kan, àwọn kan wá interview mi, radio presenter kan wá interview mi. Mo wá sọ̀rọ̀ nípa BBC. Mo ní ẹnìkan ṣo tó fún mi lówó lọ́dún náà, òun ni Atúmọ̀ Àlá. Èmi ò mọ̀ pé àwọn máa tún gbọ́ interview yẹn. Wọ́n wá gbọ́, wọ́n wá pè mí, wọ́n ní Alébíoṣù, a fún ẹ ní 20,000 láti bí ọdún kan sẹ́yìn, ó dẹ̀ ṣe ń sọ, ah, definitely ó máa mórí. Wọ́n bá júwèé lé wọn fún mi ní Ìpájà Ayọ̀bọ̀. Mo dẹ̀ wá wọn lọ. Bí mo ṣe débẹ̀, wọ́n ní jọ́sí mo sọ pé màá ná 1.5 million lórí fíìmù tí mo fẹ́ ṣe ń gbà yẹn. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí n fún wọn ní account details mi. Mo dẹ̀ fún wọn lákàntì lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ ṣe 200,000 sínú àkáǹtì mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo wá sọ fún wọn pé mo ti fẹ́ máa l'Abẹ́òkúta torí ilẹ̀ ti ń ṣú. Ìyàwó náà wá fún mi ní 20,000. Wọ́n ní kí n má wọ mọ́tò nínú 200,000 yẹn o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Ó kàn yà wọ́n ní mi ò lè tí ì lọ, pé kí n nìṣó nu compound, àwọn máa record mi, kí n sọ fáwọn èèyàn pé àwọn fún mi ní 200,000, pé mo nídìí iye báyìí o, àwọn dẹ̀ ti fún mi ní 200,000 o, ìyàwó àwọn náà fún mi ní 20 o. Mo kọ́kọ́ feel reluctant, mi ìfẹ́ ṣe kinní yẹn torí mi ò mọ̀ pé bóyá wọ́n máa record mi. Mo wá wò pé kọ́ láyé pé mo fi ibi ṣó lórí. Mo dẹ̀ record, mo sọ wọ́n fún mi ní 200,000 o, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o, owó tí mo sì nídìí sì kú o. Àwọn náà dẹ̀ sọ̀rọ̀ pé ẹ̀yin olólùfẹ́ wọn, ẹ̀yin followers wa, ẹ jẹ́ bá wa help Alébíoṣù. Mo dẹ̀ lọ́njọ́ yẹn. Wọ́n wá sọ fún mi pé mo tún sì máa padà wá o. Mo ní mi ò kọ̀. Ìgbà tí máa padà lọ́lẹ́lẹ́kejì, òjò ńlá kan rọ̀ gan ní Abẹ́òkúta. Mi ìmọ̀ pójú yẹn gan máa dẹ́kun. Mo wá wọ short knicker torí ọ̀gbàrá ti bà gbogbo ọ̀nà wa jẹ́.
Mo wá wọ short knicker, mo kàn wọ top kan lè, mo dẹ̀ lọ sí ọ̀dọ̀ wọn. Níjọ́ náà bá ṣe débẹ̀, ọ̀nà àlejò ṣe máa bọ́ sínú compound, àmà bẹ̀rẹ̀ sí ní record ẹ̀ nísìn pé kí àwọn followers àwọn kan lè help me. Mo dẹ̀ ní okay. Ìgbà tá a bẹ̀rẹ̀ kínní yẹn, ká tó bẹ̀rẹ̀, wọ́n ní ṣé mo ní account number? Ah, mo ní mo ní. Mo ní òun náà lè send owó sí fún mi níjọ́ yẹn. Èyí táwọn wá ń sọ nínú fídíò wọn nísìnyí pé àwọn bi mí léèrè pé account number mi ń kọ́, mo ní ó ní issue àbí mo ní ó ní error. Kò sí nǹkan tó jọ mí kí n parọ́ o. Ìyàwó tí mo fẹ́ sílé mọ̀ mí, nítorí mi kì í ṣe nǹkan secret. Téèyàn bá fún mi ₦1 lẹ́nìí àbí mo ṣe nǹkan kankan, máa délé, máa sọ fún ìyàwó mi pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, àìbá mọ́ o. Níjọ́ yẹn wọ́n wá sọ fún mi wípé account number mi, wípé ká má lò, kí n má jẹ́ ká lò, pé àwọn ní account kan táwọn mọ̀ọ́mọ̀ ti empty tí ò sówó ń bẹ̀. Wọ́n nítorí tó bá jẹ́ account tèmi làwọn lò, wọ́n ní àwọn lè má mọ iye tó wọlé síbẹ̀ gangan, wọ́n kí n jẹ́ káwọn lo account number mi so that àwọn á lè máa follow bówó yẹn ṣe ń lọ. Mo ń ro kíní ẹ̀ lọ́kàn pé wáì tó máa jẹ́ account number tí ilẹ̀ máa lò, ṣùgbọ́n torí pé èèyàn ò kì í gbọ́n ju nǹkan téèyàn bá ń wá lọ, mo ní okay sir, ẹ lo account number yín. Àwa bẹ̀rẹ̀ program yẹn, wọ́n ní kí n máa dọ̀bálẹ̀, kí n bá àwọn èèyàn. Mo dẹ̀ ń bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ṣàánú mi o, ẹ ṣe gbá kan o, ẹ ṣe tóun tẹ́nu ẹ̀. Níjọ́ yẹn, ẹnìkan fún wa ní 100,000, mo rántí, ẹnìkan fún wa ní 15,000. Àwa sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, kò sẹ́ni tó fún wa lówó mọ́. Ilẹ̀ dẹ̀ ń ṣú. Èmi á sọ wọn pa kó jẹ́ kí n máa lọ sábẹ́kúta. Wọ́n ní bóyá mo tún sì máa padà wá lẹ́ẹ̀kan sí i, pé ṣé mo rí pé owó ò fi bẹ́ẹ̀ wọlé. Mo ní okay. Wọ́n ní tàbí tówó bá ṣe ń wọlé, àwọn á máa jẹ́ kí n máa mọ̀. Wọ́n dẹ̀ kó 15,000 orí 100,000 fún mi pé kí n gbà, kí n máa fi wọ mọ́tò lọ. 100,000 yẹn ká filẹ̀ nínú account yẹn níbẹ̀, pé ká filẹ̀ mbẹ̀, kówó yẹn máa bí sí i. Mo ló dà, mo dẹ̀ gbó, mo dẹ̀ lọ. Lẹ́yìn ìgbà náà, mi ò délé wọn mọ́ di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo wá wà location kan nìbàdàn ní Àbáfà. Lọ̀gá mi kan wá ní alẹ́ bí oṣù, mo gbọ́ tí wọ́n sọ pé owó ẹ̀ di 4 million plus. Ah, mo wá wò pé ṣé wọ́n lè jẹ́ pé wọ́n ti ń fi owó sí account táwọn atúmọ̀lá bá mi gbé jáde ni. Mo wá pè wọ́n. Bí mo yẹ pè wọ́n, mo ní à, àwọn èèyàn sọ pé owó ti ń wọlé sí kíní account tí ẹ bá mi ṣí yẹn. Wọ́n ní ta ló sọ bẹ́ẹ̀? Owó wọ bẹ́ẹ̀ o. Àwọn iṣẹ́ ni tó máa ń náwó lówó, àwọn iṣẹ́ yẹn bẹ́ẹ̀ o. Tó bá wọ bẹ̀, àwọn á ti pè é pé owó wọ bẹ́ẹ̀ o. Ah, mo ní ẹ má bínú sá, bóyá nìyẹn, bóyá kò dẹ̀ get nǹkan tó ń sọ ni. Mo dẹ̀ mi ìdẹ̀ sọ nǹkan mọ́, mo dẹ̀ lọ. Láfítà gbà yẹn, mo wá message wọn ní WhatsApp, wọn ò ní reply mi. Tí n bá pe aago wọn, wọn ò ní gbé. Èmi kàn dé gba ká mú pé wo bí yẹn ṣe máa rí ló ṣe rí yẹn. Mo dẹ̀ lọ ń tèmi. Tó bá dàbí irọ́, ẹbí àwọn náà léèrè pé ẹ mélòó ni mo wálé wọn níjọ́ tó kọ́ ní kí n wá, àtijọ́ tó náà fẹ́ interview mi, ó jẹ́ ẹ̀ẹ̀mejì tí mo lọ lé wọn. Láti ìgbà yẹn mi ò dẹ̀ délé wọn mọ́. Ẹ wá ń sọ wípé ìgbà tó máa débí, ìyà ń jẹ lóòótọ́, ìyà ń jẹ, ìyà ń jẹ fún èèyàn tó pera ẹ̀ ní èèyàn Ọlọ́run, tó ní wòlíì Ọlọ́run alààyè lòun. Ẹ jọ, ṣé irú wọ́ọ̀dì yẹn ó dáa kéèyàn lò fún ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ pé lóòótọ́ ńgbà tó máa débí, tẹ bá ráṣọ kan tó lọ wọ̀ náà, tẹ bá rí bó ṣe rí, ìyà ń jẹ, kíní kan ń ṣe? Àgbàlagbà níyín, olùṣọ́ àgùntàn níyín nínú ìjọ yín, pásítọ̀ lẹ pera yín, kò yẹ kí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó máa jáde. Ẹ̀dẹ̀ lẹ gbowó fẹ́mi, ẹni ẹ̀rí. Mo fẹ́ kẹ́ sọ fún gbogbo àgbáyé iye tẹ́ ẹ gbà fún mi, yàtọ̀ sí owó tẹ́ ẹ tọwọ́ bàpò níjọ́ tí mo kọ́kọ́ wálé yín tẹ́ ẹ fún mi, àti 20,000 tíyàwó yín fún mi, àti 20,000 tẹ́ ẹ kọ́kọ́ fún mi gbàrà nígbà tẹ́ ẹ gbọ́ interview mi ní BBC. Mi ò gba owó tó jù bẹ́ẹ̀ yẹn lọ lọ́wọ́ yín. Ìjọ́ tí wọ́n wá last, 15,000 lára owó tán send sí mi, ẹ dẹ̀ kó yẹn fún mi pé kí n máa fọ mọ́tò lọ, ká máa wo ohun tí kíní yẹn máa bí. Ẹ dẹ̀ wá lọ ń parọ́ mọ́ mi bẹ́ẹ̀ gba owó fún mi, ẹni ẹ̀rí. Ó dà, mo fẹ́ kẹ́ ẹ sọ fún gbogbo àgbáyé iye tẹ́ ẹ gbà fún mi. Ẹ sọ fún gbogbo àgbáyé iye tẹ́ ẹ gbà fún mi. Òun ló lè múnú mi dùn o, nítorí ẹlẹ́ẹ̀gbowó fún mi yàtọ̀ sówó tẹ tọ́ bàpò tẹ fún mi. Bí mo ṣe sọ yẹn, ẹ ò gba owó fẹ́mi lọ́wọ́ àwọn èèyàn wẹ́. Ó ṣeé ṣe kọ́wọn èèyàn kó send owó s'account yẹn, bọ́tẹ́ ẹ̀ kówó fẹ́mi ipe owó tí mo bẹ́ẹ̀ gbà tí mo ní a máa gbà o, ẹ ò kó fẹ́mi o. Tẹ́ ẹ tó bá dẹ̀ jẹ́rọ́ ni, ẹ jẹ́ kémi àti yín jọ dúró láàrin títì, kọ́ dá mọ́tò dúró lọ́tún, kọ́ dá dúró lọ́sì, kémi àti yín wá jọ búra láàrin títì yẹn. Tó bá jẹ́ ẹ kówó fún mi, kẹ́ ẹ dẹ̀ sọ iye tẹ́ ẹ kó fún mi, tẹ́ ẹ gbà fún mi lọ́wọ́ èèyàn, kémi àti yín wá jọ búra lójú títì. Ìgbẹ́ ní tó bá parọ́ náà kó tó tójọ́ 7 ní kí mọ́tò pa.
Praise the Lord. Mo kí wá ní tẹ́tí láǹfààní láti máa gbọ́ mi. Orúkọ mi ni Prophet John Jẹ̀lílì Yẹ̀kínì, tí gbogbo èèyàn mọ̀ sí Atúmọ̀àlá.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ó fún wa. Nígbà tí màá jí ní àárọ̀ yìí ni mo rí àwọn kan tó send kankan lórí mummy wa kan tí wọ́n blog èmi àti kí ló kọ ọmọ yẹn, Alébíoṣù, tí wọ́n sọ̀rọ̀. Wọ́n ní di àánú mi kàn wá mọ wáì tí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ gẹ́gẹ́ bí mo fẹ́ sọ, mi ì fi tàbùkù wọn rárá, torí pé sẹ̀mọ̀ téèyàn bá nídìí àánú, ọ̀nà kọ́nà téèyàn máa fi ráàánú gbà ló máa wá. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀, ó possible káwọn èèyàn mọ̀ ní àǹfààní láti ràn wọ́n lọ́wọ́ kí wọ́n ní ṣe pé o ti lọ sọ́dọ̀ Àtúmọ̀ Àlárí. Gbogbo evidence ọ̀rọ̀ tá a jọ sọ, gbogbo ẹ̀ náà ni màá máa gbé jáde pẹ̀lú audio. Mo rí pé wọ́n bá BBC sọ̀rọ̀, wọ́n dẹ̀ fi phone number wọn sílẹ̀. Wọ́n ní yà ń jẹ́ àwọn ìyàwó mi ló tiẹ̀ wò pé ǹjẹ́ mo mọ bàbá Alébíoṣù báyìí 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 báyìí, pé wọ́n mọ̀ sọ pé àtijọ́ àti múlẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìjọ yẹn alẹ́ níbi aago 12 alẹ́, mo dẹ̀ pè wọ́n. Mo lórúkọ mi ní Atúmọ̀àlà. Wọ́n ní ṣé kò sí o. Mo ní kọ́ ọjọ́ kan send account number wọn sí wọn. Gbogbo ẹ̀ náà lè máa rí evidence wà, audio la fi ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ send ẹ̀, mo dẹ̀ send ₦20,000 sí wọn.
Ẹ ṣé sà.
Wọ́n dẹ̀ Wọ́n dẹ̀ dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á bá mi bùkún.
Lẹ́yìn tí wọ́n Lẹ́yìn tí wọ́n dúpẹ́, Wọ́n wá bá mi sọ àwọn ọ̀rọ̀ kan wípé bóyá pé kí n ràn wọ́n lọ́wọ́ láti ṣe kẹ́sẹ̀ pé ó ní kẹ́sẹ̀ kan tó fẹ́ gbé jáde tí wọ́n pè ní
Ẹ ṣé o. Ẹ ṣé, á máa pọ̀ sí ẹ bá mi. Ẹ ṣé sà. Ẹ ṣé. Ẹ bá mi kí ìyàwó yín, ẹ bá mi kí wọn dáadáa dáadáa dáadáa. Àmọ́ síbẹ̀, mo sì need assistant yín.
Wọ́n ní pé wọ́n ní bí ìbá ní ìgbà yẹn lèmi dẹ̀ ń try èmi múra láti lọ sí Canada, èmi àtàwọn ẹbí mi.
Tẹ́ ẹ bá ní àwọn tẹ́ ẹ lè link mi mọ́ tó máa help mi bóyá láti fún mi lówó àti máa produce fíìmù ti tèmi fún ara mi.
Wọ́n sọ fún wọn pé gbogbo nǹkan tí mo ṣe ń sìn
Látara bẹ́ẹ̀, kò sí nǹkan tọ́lọ́run tún lè ṣe fún mi. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé o. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín o. Ọlọ́run á dá àwọn ọmọ yín sí o. Ẹ ṣé. God bless you, sir. God bless you, ma.
Mo wá ní owó yẹn máa tèlò, evidence wà o, torí voice note lájọ ń lò. Wọ́n á ní bíi 1.5 million. Mo wá ní òkè pé kò sí problem. Mo ní but ta ni mo lè rí pé ṣé mọ̀ pé orí TV mo ti ń rí wọn.
Lọ́wọ́ mi báyìí, mo sì máa ná 1.5 million tí máa fi ṣe.
Rárá. Ta ni mo lè rí tó lè fi mí lọ́kàn balẹ̀ pé
Mo dẹ̀ mọ̀ pé owó ta ṣì máa realize lórí ẹ̀, a sì máa rí 3 million níbẹ̀, nítorí pé mi ní gbé lọ fún marketer direct, máa gbé lọ sí àpáta YouTube ni.
yà fún wọn lówó yẹn. Kò bá ìjọdún kan láti fi ya iṣẹ́ yẹn, torí wọ́n ní owó yẹn ò lè ju 1.5 million Láti ṣe.
In fact, a lè rí jù bẹ́ẹ̀ lọ, ó depend lórí báwọn èèyàn bá ṣe wò ó sí.
Náà wọ́n ṣàṣọ̀rọ̀ wọ́n ní irú àwọn bàbá
Ọmọ ìwòsàn dẹ̀ mọ̀ mí ní àpáta YouTube dáadáa. Ọlọ́run sọ pé káwọn èèyàn mọ̀ mí báwọn iṣẹ́ tó máa ń bá mi pàdé inú ẹ̀ kò ń ṣiṣẹ́ tó jẹ́ pé èèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn.
Mo ní bóyá ọ̀rẹ́ mi lẹ́ni Wọ́n ní àwọn
So bí ó ṣe jẹ́ nìyẹn. Tí bá máa ṣiṣẹ́, máa ṣì ní 1.5 million torí àwọn star tí máa lò sí àti kámẹ́rà tí máa lò àti edit oúnjẹ àwọn èèyàn, hòtẹ́ẹ̀lì tó máa sùn.
èèyàn kan wà tí wọ́n pè ní kíní kan òkò, Àjàsá Òkò. Mo nítorí mo ti kọ́, Cassette Christian kìíní rí Àjàsá Òkò yẹn.
So bó ṣe rí ní ẹsẹ̀.
Ó bá mi ṣe ń bẹ̀, mo dẹ̀ like ẹ̀ dáadáa.
Àti kówó lẹ̀kọ́ ní problem ṣé mọ̀?
Wọ́n wá send fọ́tò èèyàn kan máa tó mọ sábà ń sọ ọlọ́pàá yẹn, wọ́n ní ìyẹn làwọn mọ̀ ní Àjàsá Òkò à mo lélẹ̀ kọ́ lèmi mọ̀ ní Àjàsá Òkò.
Ọ̀rọ̀ ilé ayé yàtọ̀ ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń lọ. Ó súyàn. Báwo ni agreement ṣe máa wà?
Pé èèyàn báyìí àwọn alẹ́ àwọn ẹni yẹn àwọn tó sọ̀rọ̀ wọ́n á ní kọ́mọ́ bínú o.
Báwo ni olóore ò ṣe ní dìbì? Báwo la ṣe ní lè mọ́ léra wa? Kó tọ́ dẹ̀ máa wà.
Sọ́mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé le tí bá fún ọ lówó sí tó dọ̀la.
Ìyẹn gangan ni ìyẹn gangan ni Dìmídìmí tẹ́rù ń bá yàn.
Mo ní mi ò sọ pé bóyá máa gbowó èlé lé lórí àbí tí a bá rí lórí kéde tí wọ́n fẹ́ ṣe bóyá máa jọ pín.
Ẹ̀yin náà mọ Yorùbá. Bọ́rọ̀ àwa Yorùbá ṣe rí, ẹ má bínú o. Ẹ mọ̀ pé mi ò rí yín rí. Àkàmọ́ rí yín lórí TV Owó yẹn kọ́ ní problem bí ó ṣe pé ọmọ bá yẹn lẹ́rú gan-an gan.
Mo ló mo ní mo kàn fẹ́ ṣe ìrànlọ́wọ́ yẹn ni títí dìgbà tí èmi máa nídẹ̀ẹ́, torí èmi ń prepare láti travel nígbà yẹn lọ́hùn.
Òótọ́ ni ọ̀rọ̀ tẹ́ sọ sà.
Èmi prepare láti lọ sí Canada.
Ènìyàn ṣòro gan. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mo ní kinní kan tèmi bóyá òun ló jẹ́ kí n ti wà òkè.
Ìyẹn la jọ sọ. Later, wọ́n wá ní ọ̀fẹ́ wa orí mi, èmi náà wá ní àpé èmi náà ti ẹ̀fẹ́ kí wọ́n wá, torí pé ó yà mí lẹ́nu gbà ₦20,000.
Ní kí dáyàn o. Tó bá yẹ pé ó ṣeé ṣe fún yín láti find out nípa mi.
fún àwọn èèyàn lórí pé ẹni tó mọ̀ ní o, mo wá ní kí wọ́n wá.
Mi kì í dáyàn.
Mo nílò
Àmọ́ máa ń like kinní kan tó lóyìnbó ń pè ní transparency, pé nǹkan téèyàn bá ń ṣe kí gbogbo ènìyàn ń rí.
àmọ́ 20,000 yẹn Náírà.
Ṣe rí, tí ẹ bá fún mi lówó fi ṣiṣẹ́ yẹn, mo ò lè ṣe lẹ́yìn yín.
Títí tiẹ̀ náà wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ dúpẹ́.
Màá kàn ní mo fẹ́ kẹ́ travel wá sí Abẹ́òkúta ní hòtẹ́ẹ̀ tá bá assemble sí, táwọn artist máa wà, àwọn actress wa máa wà, tí gbogbo àwọn crew wa tó máa wà, cameraman, director, lightman, makeup artist, costumier, tí gbogbo àwọn èèyàn máa wà.
Láti fi kún iṣẹ́ tí wọ́n ń ṣe.
Ẹ máa wá, ẹ̀yin ò ní farahàn bẹ́ẹ̀ ni pé ẹ̀yin kàn jẹ́ pé ẹ kàn wá ń wò mí bí èèyàn mi.
Ẹ̀rí pé mo sọ pé ó tì Mo ń ṣe charity, but Charity tí mò ń ṣe, mo máa mú nínú
So ẹ máa fi because wọ́n mọ̀ pé nìkan ló kówó yẹn lẹ̀ fún mi.
tó fún mi, mo fáwọn èèyàn ni. Tí ẹ bá wo inú ilé mi,
Irú ẹlòmíì sì máa fún ní 100,000, ó lè lóun ò gbà. Ṣé bẹ́ẹ̀ nìkan ló kówó yẹn lẹ̀ fún mi? Nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kò ní àbí tí ò ní bàbá la fẹ́ sọ tí mo gbọ́ ni.
Oyè bọ́ ẹ wá, ẹ kàn lè jókòó, ẹ lè ṣe bí ẹ̀gbọ́n mi, ẹ lè ṣe bí ẹni tó yẹ pé ẹ kàn wá ṣe fàájì tí ó ṣáà níbẹ̀ yìí máa ṣe tó ẹ pọ́n òun mọ̀ pé ó dàbí pé máa yẹn ló kówó rẹ̀ fún ṣètò máa wá tẹ máa wá wò.
Àbáwọn
Nígbà tá a bá dẹ̀ parí iṣẹ́ yẹn tán, ẹ̀yìn yín kọ́ ni mo tún ṣe máa gbé lọ fún àwọn àpáta YouTube.
Mi dẹ̀ wà, mi ò ní gbé.
Ìjọ tí máa mú lọ fún àpáta YouTube, mo lè ní kájọ débẹ̀. Tó bá dẹ̀ jẹ́ Yorùbá Wood mo fẹ́ fún, màá ní ẹ jẹ́ kájọ débẹ̀. Tẹ́ ẹ̀ bá bá mi débẹ̀, gbogbo agreement tá a bá ṣe láàrin èmi àtàwọn yẹn, èmi á gbé wá fún yín.
Fídíò yẹn, àwọn èèyàn ti ń
Account number tá a máa lò tówó máa dé sí, mo lè ní ẹ fa account number títí yín sílẹ̀ tówó máa wọ̀.
Ṣé ẹni tó wá fún
At least tèmi náà bá lọ ń wo àwọn views tí mo lọ wo view yẹn, màá máa mọ̀ pé àti níye báyìí èèyàn tá a ti ní wọ́n ti 100 100 yẹn, ó ti níye tó jẹ́, because kí n analyse kìíní yìí fún yín, ó dàbí nísìnyí tí àwọn bá ta fíìmù yẹn ₦100, mo mọ̀ mo lè ṣe àpèjúwe tó bá ta fíìmù yẹn ₦100, kálẹ̀ nìkan ti download ẹ̀ nísìnyí, wọ́n gba ₦100, ₦70 ní tiwa ń bẹ̀, ₦70, àwọn náà ní ₦30 orí ẹ̀. Àwa máa wá lọ wo, kò ń ṣọjà òkùnkùn. Nígbà tá a bá ti fi síbẹ̀, àwa máa lọ wo view yẹn, báwo ló ṣe ń lọ sí, báwo ló ṣe ń lọ sí, pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo ẹ̀ tó jẹ́ pé mi ò ṣiṣẹ́. Ẹ lọ wo àwọn iṣẹ́ mi, ẹ lọ wo fíìmù kan jẹ́
Àti bẹ̀rẹ̀ náà.
Àlùbáríkà, wà lápáta YouTube. Ẹ lọ wo fíìmù kan wà, oúnjẹ máa mọ̀ fáwọn èèyàn mọ̀ mí gan. Tó bá jẹ́ báwọn èèyàn ṣe wá sọ̀rọ̀ pọ́n máa assist mi náà ṣe dìde mọ́ mi ni wọ́n ṣe oore yẹn.
Tí mo fẹ́ lọ tender.
Màá ti ní mútọ̀, ẹnìkan á ti gbé mútọ̀ fún mi ṣá pé alẹ́ bí oṣù ó yẹ gba ilé yẹn ṣì máa lọ lò náà. Bọ́ gbogbo nǹkan yọ Ọlọ́run gẹ́gẹ́ bí àdúrà tẹ́ ṣe pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. So mi ò lè dá yín o, mi ò dẹ̀ lè ṣe nǹkan tí ó máa kù díẹ̀ káàtó láàrin yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé.
Canada wọ́n dẹ̀ ní
Ta ni èèyàn tó popular?
Gbé àti lọ wọnú àkáǹtì yẹn pé àwọn ti send ₦100,000. Àwọn ẹlòmíín náà wọ́n dẹ̀ tún send owó gbogbo tá a sáà nígbà yẹn lọ bí
Ta YouTube ẹ lọ wo fíìmù kan wà, oúnjẹ máa mọ̀ fáwọn èèyàn mọ̀ mí gan. Tó bá jẹ́ báwọn èèyàn ṣe wá sọ̀rọ̀ pọ́n máa assist mi náà ṣe dìde mọ́ mi ni wọ́n ṣe oore yẹn.
Nígbà tí mo dẹ̀ ẹ ṣe ọmọ fún mi lákàntì Ó dàgbà lé bí oṣù.
Màá ti ní mútọ̀, ẹnìkan á ti gbé mútọ̀ fún mi ṣá pé alẹ́ bí oṣù ó yẹ gba ilé yẹn ṣì máa lọ lò náà.
Mo dẹ̀ tún fi ìyàwó mi náà
Bọ́ gbogbo nǹkan yọ Ọlọ́run gẹ́gẹ́ bí àdúrà tẹ́ ṣe pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. So mi ò lè dá yín o, mi ò dẹ̀ lè ṣe nǹkan tí ó máa kù díẹ̀ káàtó láàrin yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé.
Wọ́n sẹ̀dẹ̀ fún mi pé mo kàn fún àwọn lówó mọ́tò.
Ta ni èèyàn tó popular gan tó jẹ́ pé èèyàn lè pè, téèyàn lè fi ọ̀rọ̀ yẹn kan lọ́rùn, tó dẹ̀ máa gbàgbọ́, bí ká máa sọ̀rọ̀ Kọ́lá Olóòtú, bí àwọn èèyàn bẹ́ẹ̀?
Nǹkan tí mo fẹ́ yọ ló bẹ́ẹ̀ tó jẹ́ kí n play találà yẹn last. Ẹ rí pígbà tí alálà ń sọ̀rọ̀, alálà ń play voice note ti bàbá Alébíoṣù, ó ń play rẹ̀ as evidence tí wọ́n jọ fi negotiate. Ẹnu mi ò gbà láti blame bàbá Alébíoṣù, ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ, ẹni bá ti rí ọ̀rọ̀ yẹn yóò ti mọ ibi tọ́rọ̀ ti wọ́ wá láàrin àwọn àtàlálà. Ibi tọ́rọ̀ ti wọ́ wá ni wípé òǹgbẹ́ngbẹ́yìn, ẹ wá bìkítà láti mu omi, ẹ wá ti ṣe ìlérí kọjá tí wọ́n fẹ́ ṣe fún yín, ẹ ti make a promise kọjá appointment tí wọ́n ní fún yín, which means tó dẹ̀ jẹ́ pé nínú iṣẹ́ yìí lónìí, nínú ọlọ́pẹ́ lálẹ́ bí oṣù wa, torí pé àìmọye àwọn tí wọ́n jìyà fúnṣẹ́ yìí, tí wọ́n jẹ́ bàbá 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 tí mi ò láǹfààní àti lè máa dárúkọ, tí ó báwọn náà mú iṣẹ́ yìí dání dé wa, tí ẹlòmíì nínú wọn lónìí yìí tí wọn ò lè fún ní 20,000 débi wọn ò fún ní 50,000. Bàbá Alébíoṣù wà ní ẹni tó ń charge 100,000 lénìí.
nídìí iṣẹ́ yìí. Wọ́n wà nínú ẹni tó ń charge 150,000 lénìí nídìí iṣẹ́ yìí. Wọ́n wà nínú ẹni tó ń busy tó yẹ pé èèyàn máa pè wọ́n, wọ́n á gbé, "Ah, mi lè ráyè ní date báyìí, tẹ́ bá lè fi sí date báyìí." Quite alright. Àwọn problem kan tá à ń face ni pé orúkọ wa ó máa ń ju owó tá a ní lọ́wọ́ lọ. Then Bàbá Alébíoṣù ò mọ nǹkan tó yẹ kán béèrè lọ́wọ́ àwọn tán ti fẹ́ béèrè assistance. Tí Bàbá Alébíoṣù bá mọ tí ó yẹ kán béèrè ni, wọ́n ní béèrè owó táwọn máa fi yà fíìmù, torí wípé Bàbá Alébíoṣù àgbà òṣèré ni wọ́n, wọ́n kọ́ṣẹ́, iṣẹ́ yé wọn, wọ́n dẹ̀ mọ̀ nípa iṣẹ́. Ṣùgbọ́n iṣẹ́ yíyà, wọn náà mọ̀ wípé ó lẹ́wọ̀n, pàápàá jùlọ oríta tí ṣe dé lásìkò yìí, èèyàn gbọ́dọ̀ yáwó ṣiṣẹ́, èèyàn ò gbọ́dọ̀ yá owó pé mo yá owó mo lọ fi ṣiṣẹ́. Nínú àwọn tí wọ́n lè yáwó tí wọ́n lè fi ṣiṣẹ́ díẹ̀, obìnrin, àwọn obìnrin, débi pé kì í ṣe pé ọjà yẹn ni wọ́n á tà tí wọ́n á fi sanwó. Ẹ má sì mí gbọ́ o, tí mi ní wọ́n tajà míì o, kì í ṣe pé fíìmù yẹn ni wọ́n á dúró dè ìgbà tí máa gbé fún YouTube channel tàbí tí máa gbé fún DSTV tàbí tí máa gbé fún Netflix, ìgbà yẹn ni màá tó rí owó mi. Obìnrin máa ń lóore ọ̀fẹ́ pé òkè mo fẹ́ ṣe launching tí wọ́n á fi rówó wọn. Obìnrin máa ń ṣe private launching tí wọ́n kàn ra gbé àwọn èèyàn. Irú rẹ̀ lọ́mọ ló kà ń ṣe láìpẹ́ yìí, tó kàn pa àwọn èèyàn bíi 50 péré, tó pè wọ́n sí inú aeroplane ní Supreme Hotel, wọ́n máa donate fún. So ṣùgbọ́n pé mo fẹ́ yáwó, mo fẹ́ lọ ṣe fíìmù, mo wá ní lẹ́mìí pé òkè o, tí má ti gbé fápàtà tàbí tí má ti gbé fún Yorùbá Wood tàbí tí má gbé fún sí Wálé Razak TV, ìlówó mi máa wọlé ni màá san gbèsè, èmi náà wá jẹ́ èèyàn bẹ́ẹ̀, màá ra gbá, màá ra o. Àà, calculation yẹn wrong. Most of people tó mọ̀ nípa iṣẹ́ yìí dáadáa, tó jẹ́ producer, wọ́n mọ̀ pé calculation yẹn wrong. Bóyá ẹ fi lọ. Yes. Now, ọ̀rọ̀ iṣẹ́ ò ṣe predict. Kì í ṣe pé kò ṣeré lórí iṣẹ́, ṣùgbọ́n ibi tọ́lọ́run ń gbé èrè iṣẹ́ wa gbà ọ̀tọ̀ ni. Ẹ rẹ̀ lè focus pé mo fi 150, 1.5 àbí 2 million àbí 3 million mo fi ya fíìmù, kó wá máa expect profit 6 million, so kó máa expect 10 million. Ẹ má sì mí gbọ́ o, èèyàn lè rí o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣiṣẹ́ 15, téèyàn 15 bá ṣiṣẹ́ 15, á lè rí èèyàn méjì fi lè rí out of 15 people. Yes now, kì í ṣe pé iṣẹ́ ò dáa, kì í ṣe pé iṣẹ́ bàjẹ́, iṣẹ́ ti pọ̀ jìyàn tí ń wò lọ. At least every day, every blessed day, àfijọ́ tílẹ̀ ò bá mọ́, Àpáta máa release fíìmù méjì sórí channel ẹ̀. Yorùbá Wood máa release fíìmù méjì sórí channel ẹ̀. Wálé Rasaki máa release fíìmù kan sórí channel ẹ̀. Bíọ́lá Fowóṣeré máa release. Ọ̀pọ̀lọpọ̀ artist ló ti ní TV channel tó ń release fíìmù sí every week, every day, yàtọ̀ fáwọn tó jẹ́ pé commercial náà fi tí wọ́n ṣe. So marketers, Òkìkí Premier wà tó ti dá ní TV channel tiẹ̀ tó ń release sí every day. Yorùbá kìíní kan, Aṣíwájú kìíní kan, Àfọrẹ́fọ́ kìíní kan, TV ti pọ̀. At least TV station tó ń hot, tó sì ń function ní Yorùbá industry, a máa ka 80. Ó yá, kó wá jẹ́ pé gbogbo wọn, wọ́n wá release fíìmù ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́, wọ́n release fíìmù 80. Ṣé kókó ni ó wò ni? Táwọn yòókù òṣìṣẹ́ yìí, wọn ò níṣẹ́ mi mọ̀, fíìmù wọn máa wò. N tó affect market wa nìyẹn. Piracy ò síbi ìtìgbà kan mọ́, ọ̀tọ̀ níbi tí piracy wà. Why not? Tí business yìí wá rí báyìí, tẹ́nìkan wá máa lórí láyà tó máa sọ pé òun fẹ́ lọ yáwó, òun fẹ́ fi ṣe irú business yẹn tí ò ní jẹgba. Then fíìmù kọ́ lẹ fẹ́ fi lórúkọ sà. Ọlọ́run ti gbàdúrà yín, ẹ ti lórúkọ. Ọjọ́ ta ni ẹ nídìí àdírẹ́sì. Ọjọ́ ta ni yín, ọ̀rọ̀ yín ọjọ́ má àdírẹ́sì.
Bí èèyàn bá ti ń lọ láti Ìbàdàn, tó bá ti débi tí ń rùn, ó ti dọ́jọ́ ta nù. Ọlọ́run ti pè yín léèyàn, Ọlọ́run ti sàmì sí yín nínú ayé. Kì í ṣe gbogbo àwọn tẹ́jọ́ ń lò bọ̀ lẹ́jọ́ lò débi tẹ́ ẹ dé lónìí yìí sá. Kì í ṣe gbogbo àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀ rẹ̀ lẹ́jọ́ débi tẹ́ ẹ dé yìí. Tẹ́ bá ní ìdìrànlọ́wọ́, irinṣẹ́ lásán lẹ ní ìdìsá. Irinṣẹ́, ẹni tí ó bá dẹ̀ ra irinṣẹ́ fún yín, kì í ṣe pé ó máa yá yín, ó máa bùn yín ni. Wọ́n ra irinṣẹ́ fún bàbá Alápẹ̀ni ni, wọ́n dẹ̀ bùn wọn ni. Wọ́n ra irinṣẹ́ fún bàbá Alágùdé ni, wọ́n dẹ̀ bùn wọn ni. Most of actors and actresses iná ra irinṣẹ́ fún tí wọ́n bùn. Tó bá ṣe pé ilé mi rent lẹ́ ń gbé, tẹ́ bá ní ìdílé, ẹ sọ pé kan kọ́lé fún yín. Kò sẹ́ni kankan tí ó kọ́lé fún yín tí ó expect pé kóun gba owó return padà lórí ilé. Irinṣẹ́ ni mọ́tò, ẹ̀ ní mọ́tò. Tó bá yẹ pé mọ́tò ní agbára wọn bá kákanra mọ́tò fún yín, ẹ ti mọ̀ pé ẹ ti ra irinṣẹ́ nìyẹn. Tó bá yẹ pé ibi tí interest yín lọ nìyẹn. Ṣùgbọ́n kíkan dáwó fún yín, ẹ tó wá ń ṣe promise pé nọ́mbà ẹ nìyẹn, account number ẹ, tó bá yá ẹ máa fún àpáta, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwo, ẹ máa ṣe kòkò, ẹ máa ṣe sásùn. Ṣe rí i pé òǹgbẹ́ ń gbẹ yín, ẹ wá fẹ́ ṣe mistake sí omi mu. Bàbá, ẹ má bínú, ìfẹ́ tí mo ní sí yín ló jẹ́ kí n sọ báyìí. Ẹ lè máa rò pé kò yẹ kí n bá yín sọ báyìí, kò yẹ kí n sọ ní between me and you, tó pé mo ní nọ́mbà yín lọ́wọ́. Ṣùgbọ́n mo tún fẹ́ kí àwọn àgbàlagbà tí wọ́n gbọ́n jù mí lọ, àtàwọn ọmọ kékeré tí wọ́n gbọ́n jù mí lọ, àtàwọn ẹlẹgbẹ́ mi tó gbọ́n jù mí lọ, mo fẹ́ ká jọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ nínú ìròrí tèmi. Ẹ jẹ́ kí n mú reference kan wá fún yín sà. Mo forúkọ bo Bíọ́lá Fowóṣeré láṣìírí. Ìgbà tó ya fíìmù ẹ̀ Bíbí Ìbàdàn, fans kan rí, fans kan pè látẹ̀kọ̀ pé kó wá, àwọn fẹ́ kó ṣiṣẹ́ pẹ̀lú àwọn, àwọn fẹ́ gbowó fún un. Ó dẹ̀ ké sí mi lọ́dún náà, ó ké sí Dùnmọ́ mi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ lọ. Wọ́n lọ́ọ̀jì wá síbì kan, àdébí tá a ti fẹ́ ṣe meeting, wọ́n ní àwọn fẹ́ fún Bíọ́lá Fowóṣeré ní owó, àwọn fẹ́ fún ní 1.5 million pé kó fi ya fíìmù, báwọn kan like ẹ̀, pé kó fi ya fíìmù, pé so tó bá ti ya fíìmù tán, tó bá ti tà tán, kó dá 1.5 yẹn padà, kó má fi ₦1, kó má fi lé. Bíọ́lá Fowóṣeré sọ́njọ́ náà, ó ní àìsà àìsà mi lè yá. Ó kì í ṣe tó fẹ́ gbọ́, obìnrin lẹ́yìn tó fẹ́ gbówó yẹn lẹ̀, kì í tún sọkùnrin, but ọkọ ẹni yẹn wà ń bẹ̀ tó jẹ́ witness. Tó bá yẹ pé ọkùnrin ló fẹ́ gbélé ní àná, bóyá ó ní ambition kan lọ́tọ̀, kò ní obìnrin lẹ́ni tó lówó yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀ Bíọ́lá for good 2 hours. Bíọ́lá, èmi ò lè yáwó ya fíìmù o, gbèsè máa ń bà mí lẹ́rù. Bíọ́lá wà nú ẹni tó ṣe wípé, Ọlọ́run dáríjì mi o, níwọ̀nba orí ọ̀fẹ́ kékeré tó ní, ó wà nínú ẹni tó ṣe wípé ó ti jú, ó dẹ̀ níbẹ̀rù débi pé tó bá ya fíìmù yẹn, tí ò bá rówó fíìmù, yóò dáwó olówó padà, agbára rẹ̀ ká. Ṣùgbọ́n still náà, kì í ríra rẹ̀ bíi pé òun ju nǹkan lọ, yín máa rí gbogbo nǹkan bíi pé òun ò tó ni. Ó dẹ̀ máa ń dá kéèyàn mọ́ wà rẹ̀. Àwọn ènìyàn wá pè mí sẹ́yìn, wọ́n bẹ̀ mí pé kí n bá wọn bá sọ̀rọ̀. Mo pè Bíọ́lá ní, Àjàmbàdàn, ọmọ tó ṣẹlẹ̀, màá gbà, màá kó fún ọ, yà fún wọn, èmi ò láyà rẹ̀. Mo ní Bíọ́lá, èmi kọ́ ni wọ́n pè, ìwọ wọ́n pè. Tó wáyé pé mi náà pè, tó wáyé pé mi ni wọ́n pè, màá yà fún wọn. Ṣùgbọ́n mo mọ ibi tí màá gbé gbà. Ibi tí màá gbé gbà náà ni pé wọ́n rán mi ń sẹ́ni, yóò jọ wà nínú àdéhùn. Iṣẹ́ lè rán mi ò kí n máa ya fíìmù, èló lówó iṣẹ́ mi? Èmi á gba owó iṣẹ́ mi, màá ya fíìmù tán, àwọn nìkan lọ tà fúnra wọn. Tí wọn bá mọ̀nà bí tí wọ́n ti tà, máa fún ọ ládírẹ́sì tàbí kí n mú wọn débẹ̀. So tówó ń bá jáde, all well and good. Tó bá tún jáde nídàkejì, all well and good. Wọ́n gbéṣẹ́ fún mi. Ìyẹn ní òun ò lè ṣe torí pé ọ̀rọ̀ lè má rí bí èmi ṣe sọ yẹn mọ́. Èmi ò tiẹ̀ ní interest. Iṣẹ́ yìí dẹ́ ní yìí, ó ń ká ẹnì kẹta wa lára pé ẹ gbà káwa ló tiẹ̀ tó ṣe nǹkan kan. Ìgbà táwọn gbọ́rọ̀ báyìí wá ń ṣẹlẹ̀, wọ́n á ń rí sins sí nǹkan tó sọ.
Wọ́n ní gbẹ̀dẹ̀ bí ogún ìyá, kòkòkò bí ogún bàbá, kò sí tá a lè sakọ lórí rẹ̀ bí nǹkan tó jẹ́ téèyàn. Mo ti ya fíìmù rí náà ní last year tí mo ná almost 1 million, 1,200,000 pé kí n kàn ya small low, low budget. Nígbà tí mo máa gbowó ní TV YouTube channel, mo gba 600. Nígbà wọn máa fún mi lówó kejì, bóyá wọ́n fún mi 130 àbí 120. But ìgbà tó pówó mi ni, ṣé màá wá kú ni? Èmi mo dẹ̀ ní master mi, anytime ló lè dówó. But ẹ tí ò bá mọ̀ pàṣẹ yìí tí máa sọ fún pé tó iṣẹ́ tá ẹ fún wa 1.2 sí lórí 600 tí mo parí o, nínú kó bà mí ló kọjá tàbí kó ní mo gbà òun náà ni. Ẹ jẹ́ kí kálukú wá kìlọ̀ fọkànjú àì. Àìmọye marketer ló ti pè mí pé kí wọ́n á ṣiṣẹ́ fáwọn, ṣùgbọ́n mo mọ̀ pé kò ní pè mí. Reason tí ò ṣe ní pè mí rè, kì í ṣe pàjá Ìbàdàn ṣẹ̀ṣẹ̀ ń wá ojú ṣáyé wọn bá ojú ètí mo ní kọ́lọ́ wọn fà àlùbáríkà sí ni o. Tá a bá ń bẹ lọ́n ká jẹ́ nǹkan nú ayé níta jẹ́ la ti ń jẹ́ lọ yìí o. Kátùbọ̀ tán wá dá lókùtà máa bẹ lọ́hùn fún. Mo accept pé màá ṣiṣẹ́ fún yín, but company ní ilé iṣẹ́ yín, ok, ẹ mú ẹni tí ó package iṣẹ́ yẹn wá tó máa coordinate, òun ni ẹ kó fún. Ẹ fẹ́ mi lówó iṣẹ́ ni pé o fẹ́ ṣiṣẹ́, wọ́n ló gbé story kalẹ̀, wọ́n ló fẹ́ serve as a producer, èmi mo máa bá yín pè yàn, èmi náà dẹ̀ máa act, ẹ jẹ́ àjọ negotiate. Bó ṣe yé mi mọ́ nìyẹn. Ẹ jẹ́ kí n gbà kí n mọ̀ pé tó mo ti gbà tán tí mo fẹ́ gbà lórí fíìmù tí mo fẹ́ ṣe fún yín ilé yìí, 200 nígbà ni o, 500 ní o, 1 million ní o, ẹ fẹ́ mi, ẹ ya fíìmù, ẹ ya fúnra yín, ẹ ya kú fáyín. Ibi tí lórí mi lọ nìyẹn. Táwọn mi bá jókòó, wọn á ní tí mo tún ṣe yẹn, wọn á lo wrong pé báyìí ló ṣe kéyà tó báyìí pé báwọn kálukú a máa tẹ́ bẹ́ẹ̀ díẹ̀ bó bá ṣe fẹ́ sùn sí ni. Àìmọye ìjọ tá plan pé a fẹ́ fi yé báyìí yasẹ́, tá a bá ya ọmọ ẹ̀dẹ́ ní òsì sílẹ̀ tí ó padà yíwọ́. Sẹ́ni tójú owó pé ní ó pé wọ́n yọ extra money sílẹ̀ pé tó bá ní crisis. Sòsà kìíní yẹn kù díẹ̀ káàtó. Then ìgbà tẹ́ ń ṣe interview lọ́dọ̀ Àgbàlá Gabriel, ẹ jẹ́ nìyẹn ní nǹkan kan ju pé kẹ́ ẹ appreciate ẹ lọ, kẹ́ ẹ dẹ̀ kọjá pé ntọ́lọ̀ ràn wọ́n, wọ́n jíṣẹ́ fún mi. Kódà ẹ ní láti tú wò, torí pé ẹ̀yin náà sọ, ẹni náà sọ níjọ́ àkọ́kọ́ tẹ́ ẹ lọ, ó fún yín 20,000, àbó send ẹ̀ sí yín. Ok, ó send ẹ̀ sí yín, kẹ́ ẹ tó jọ bẹ̀rẹ̀ conversation. Gbàtẹ́ bẹ̀rẹ̀ conversation, ó fi 200,000, ó fi launch yín, ó kó 200,000 fún yín. Ọ̀pọ̀lọpọ̀ tó mi sọ̀rọ̀ Mr. Lala o, mo kàn sọ̀rọ̀ níta pé ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe foundation, wọ́n ń ṣe business ni o. Yes, èmi ò dẹ̀ blame wọn, èmi ò blame wọn. Ṣé ẹni tí kálukú máa ń gbé tiẹ̀ gbà ló sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó ṣe foundation, mi sọ pé gbogbo wọn o, èyí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ibi tá a ti ń lọ submit fíìmù sí, tá à ń pín ní 70-30, táwọn yẹn mú 30, táwọn mú 70. Kí ló dé tí wọn mọ kó gbogbo 100% wa, kí wọn mọ kó lé wa lọ́wọ́? Àwọn gọ̀ sáà bá ṣe build ilé iṣẹ́ wọn. Sówó kọ́ná fi ń run business yẹn? Sówó kọ́ná fi ń bá wa ṣe promo? Sówó kọ́ná fi ń ra data? Then àwọn náà ní gbàdúrà kan ṣiṣẹ́ kó má lọ, kó post iṣẹ́ sórí page wọn kó má lọ, torí ọmọ pé tó bá lọ lówó yẹn á ṣe pọ̀ ní percentage táwọn náà ṣe pọ̀. So why not tẹ́ máa blame wọn ní foundation? Ẹni tó bá wù kó fi bẹ̀rù Ọlọ́run sí, ẹni tó bá wù kó ṣe fẹ́nu ààrẹ wọn àtọ́lọ́run ló wà. Ẹ wá padà receive lẹ́yìn pé wọ́n gba iye kan ló kọ yín, wọ́n gba iye kan ló kọ yín. Àkókò yín ó ti fi gbé orí ara rẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ, starting from the case. So ibo ni kọ́kọ́ sí business yìí ò function, ẹ̀jọ̀ continue mọ́. Ok, wọ́n fún yín 20,000 láwùjọ, wọ́n fún yín 200,000 lẹ́ẹ̀kejì. Níjọ́ tí ẹjọ́ ṣe business pé lẹ́ẹ̀kẹta, ẹ pa 15,000, 115,000. Wọ́n kó 15,000 dání, ẹ̀yin kó, wọ́n kó 100,000 dání, ẹ̀yin kó 15,000 lọ. So 100,000 ẹ̀ so ti pay wọn pẹ̀lú business wọn. Àwọn tó wá ń sọ wọ́n ní wọ́n pé wọ́n ti gba 5 million, wọ́n ti gba 10 million ló kọ yín, wọ́n ti gba 2 million ló kọ yín. Èló làwọn tá ń bẹ̀? Mo rọ gbogbo ẹ̀yin òṣèré orí ìtàgé, Pàápàá jùlọ gbogbo tá à ń pè ní artist, a mọ̀ pé orúkọ tó bá ti ju owó lọ, àdánwò ni. Gbogbo iṣẹ́ náà dẹ̀ ni, ṣùgbọ́n tó bá jẹ́ celeb, ó máa ń affect wa gan, because ojú tí family a máa fi wò wá, ojú pé ó yẹ ká ṣe báyìí ni, ojú tẹ́lẹ̀ máa fi wà, ojú pé ó yẹ ká ṣe báyìí ni. But artist tó bá gbọ́n jù ní ìsìn, ẹ lọ wo gbogbo àwọn tẹ́ ń wò lókè tó jẹ́ top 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 top, wọn à gbọ́dọ̀ sọ pé tíátà nìkan làwọn jókòó tí o. Wọn à jálè o, wọn à dẹ̀ gbébọn, ṣùgbọ́n kálukú ló ní investment mi. Ẹ̀yin tíátà, ẹ lọ ní investment. Ẹ kálukú ó lọ ní investment. Ìgbà tí náà yín bá ń jó, ẹ tètè fi jó nǹkan. Àwọn people tó ń dáwó fún wa yìí, wọ́n máa gbọ́n mọ́ wa lọ́wọ́ lọ́jọ́ kan. Àwọn náà ní bùkátà tó fẹ́ gbọ́. Ẹ̀yin náà ẹ̀bẹ̀ lọ́n kẹ́yìn náà wà ní stage ẹnìkan tí ó mọ̀ ṣe fún yàn. Ṣe bí yàn ní Kúnlé Afod, ṣe bí yàn ní Kàmọ́ State, ṣe bí yàn ní Fathia Balógun. Gbogbo wọn náà wọ́n ní foundation. Kálukú ló dẹ̀ ní investment tó mú owó wọlé fún un. Tí kíní bá ṣe ń lọ, ẹja tètè mọ́ tẹ̀lé. Ẹlòmíà lọ jókòó kórè TikTok, ibẹ̀ ni ó ti máa gbowó tiẹ̀, yóò máa ṣe tap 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 tap, torí pé ó jẹ́ star ibi tó mọ̀ nù. Mo sì prefer rẹ̀ ju kó mọ wá kiri. So tí ṣòro rẹ ò bá tí ì tó kó o lọ sí foundation, you don't need to go. Kí ló ń wá kí? Ṣé gbogbo ẹni tó ń lọ síbi foundation pé ìyà jẹ mí o, orí ń fọ́ mi o, ẹ̀dọ̀ ń dùn mí o, so worst to that extent? Kò worst tó bẹ́ẹ̀. Irú ìyá gbóǹkan sí ìgbà tán lọ wà láì wọ́n ẹ̀ táìtù sí ajé. Yá sáìdì ìgbà tán lọ wọ́n ẹ̀ táìtù sí. Tí òròjú mọ̀ndùs wọ́n ẹ̀ táìtù sí, torí pé wọ́n ní ìpèníjà. Àwọn míì náà ń bẹ bẹ́ẹ̀ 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 tí wọ́n entitled sí, but ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní ò entitled sí. A ní tá nurse nítòótọ́, ṣùgbọ́n tá nurse yẹn ló yẹ ká base lé lórí. Ẹ má jẹ́ ká máa base lórí pé ẹ fẹ́ ya fíìmù, ẹ lọ yáwó fíìmù. Fíìmù mà ní. Àkọ́kọ́, fíìmù sọ pé kéèyàn ló kọ. Yes, téèyàn 15 bá ṣe fíìmù, ó lè jẹ́ pé nìkan ni ó lò kọ́ mẹ́. Kálukú bá ṣe different different film. Pé fíìmù ní gbọ́ pọ̀lọpọ̀ ni? Tó bá yẹ pé fíìmù ní gbọ́ pọ̀lọpọ̀ ni, ọ̀rẹ́ mi kan bẹ mú fókọ̀ bọ́ láṣìírí ọláfíìsì, fíìmù tó ti ṣe láyé yóò tó 52, kò lè kọjá ní Bódìjà kí wọ́n dá dúró. Lọ́yọ̀ọ́ tí ń gbé, kò lè ó lójú ibi tó ti lè kọjá tí wọ́n sì dá dúró náà. Fíìmù tó dẹ̀ lórúkọ, orúkọ rẹ̀, orúkọ ti wà, ṣùgbọ́n kò ní fèsì. Bó ṣe wà lónìí, àlùbáríkà ní bẹ lọ́hùn, kọ́lọ́hún bá mi kó túbọ̀ tó bá mi ṣàlùbáríkà fún. Tó tó ṣe fíìmù kan sí ajé sòrò sí, àwọn èèyàn tó wò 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 wò, because ó ní story lọ́wọ́, writer ni. Ó dẹ̀ wà fortunate. Ọlọ́sàláàfin òṣèré fún ọlọ́sàláàfin ọ̀rọ̀ pọ̀tọ̀ òun ní ṣe mélòó mo fẹ́ kànú fíìmù ẹ̀. Ó máa ń ṣe àwọn fíìmù tó máa ń ní weight. Tó bá yẹ pé fíìmù ni máa ń fi yàn hàn ni, ó yẹ kó wọn àtọdún àtànfẹ́mi àti Múyìwá Adémọ́lá kí wọ́n jọ dúró tira wọn báyìí ni, tàbí kọ́ mọ́ tiẹ̀ lọ fi gàgàgbàgàn pẹ̀lú ọ̀sán lọ́sọ̀wọ́ àlẹ́. So ké ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ má jẹ́ ká máa sáré mo fẹ́ ya fíìmù, mo fẹ́ ya fíìmù, mo fẹ́ ya fíìmù, mo fẹ́ ya fíìmù. Tọ́lọ́ bá ti lóhùn dé, fíìmù mélòó Fẹ́mi Adébáyọ̀ ya? Fíìmù mélòó lọ́dún ya? Apá apá ń bí, fíìmù mélòó lọ ya? Ọlọ́run ló sọ pé òun dé. Àwọn kan wà nínú ayé tó ti pépé wọn àti ẹ̀yà fíìmù rẹ̀. Fíìmù mélòó ní Ṣọlá Ṣóbọ̀wálé ya? Ẹ̀yìn Ṣọlá Ṣóbọ̀wálé, fíìmù mélòó wọn ya? Fíìmù mélòó ni Yẹmí Ṣọládé ya? Fíìmù mélòó ni Fúnṣọ́ Adéolú ya? Àwọn kan wà tó pé wọn àti ẹ̀yà fíìmù rẹ̀. Yomi Fash, iṣẹ́ owó ẹ̀ máa fi ẹ hàn. Mi ì kéésì pé kéèyàn ya fíìmù sọ pé kò dáa, bọ̀ kí ṣe pé mo gbọ́dọ̀ ya mẹ́ta lọ́dún, mo gbọ́dọ̀ ya mẹ́ta lọ́dún tí ń bọ̀. Tó bá yẹ pé ọ̀kan náà lọ yà yá, kó ní mi ní kó ní túmọ̀, kó mékì orúkọ láti bẹ̀. Tọ́lọ́ bá kádàrà tó bá lójú bẹ̀ wọ́n, alhamdulillah. Sórí tó bá ti lójú nídìí iṣẹ́ yìí, tó o dẹ̀ ti lórúkọ, ojú yẹn àti orúkọ yẹn ló máa fi mékì àwọn owó rẹ lọ. Kéèyàn pè mí sí MC, ó tẹ́ mi lọ́rùn ju kó pè mí sí fíìmù lọ. Pé jẹ́ pé fíìmù mo fi ń jẹun yìí.
Kéèyàn pè mí sá kí n kàn wá ṣe appearance lásán ní party ẹ̀, ó tẹ́ mi lọ́rùn ju kan pè mí sí fíìmù lọ. Kì í ṣe pé fún kì í ṣe pé mi láìkẹ́ pè mí sí fíìmù. Ẹ try láti understand mi. Ó máa ń pè mí torí pé ojú àtorúkọ àtàlùbáríkà tí mo ti fi iṣẹ́ yẹn make ń làwọn fẹ́ rà. So láàrin 1 hour, 2 hours, máa kúrò ńbẹ̀, máa gba 300, máa gba 500. Kò tó tí kò dáa ni, ó kéré ẹ, but èmi ń rí manage. Ẹ sọ bí fíìmù tí máa lọ láàrin 2 hours tí wọ́n fún mi 300. Bàbá ni mò ń yẹ ìyá ara mi, mò ń yẹ náà nù. Àbí ibi tí mo kàn lọ lásán tó kàn ya fọ́tò tèmi náà kàn borí àgbo ní ayé ajá bàdàn, èmi kì ní kan náà kàn ṣe fẹ̀, mo sì bọ́lẹ̀ tó fún mi 300 tán, appreciate mi. Táwọn tuntun, àwọn oní 10, àwọn 20, àwọn 50, à ń gbádùn rẹ̀. Kọ́lọ́njẹ́ mi náà gbádùn ara mi. Lọ sí YouTube, máa dẹ́rìn pa àwọn èèyàn, máa sọ tó ní mínì síbẹ̀, àwọn èèyàn á wò wọ́n á compensate ẹ. Àtìbá yìí kì í ṣe pé torí owó tí mo gbà lórí ẹ̀ mo fi ń catch kush ǹdẹ́, mo ń sọ tó wà lẹ́mìí mi, mo ń wò bó ṣe yẹ kí nǹkan ó rí. So àmì èèyàn tó ti ń pè mí látàtìbà tó máa compensate mi ní ìsinyìí, mo ti fẹ́ máa ṣe promo, àti fẹ́ máa ṣe promo lórí Àtìbà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà yín, a máa kọ nọ́mbà yẹn, ẹ just WhatsApp number. Wọ́n tó bá fẹ́ ká máa bẹ́ẹ̀ fi promo ẹ̀, tó fẹ́ ká máa polówó ilé iṣẹ́ lórí Àtìbà YouTube channel yìí, àti ṣetán báyìí, a fẹ́ máa báyà polówó ilé iṣẹ́. Àmì mi gángan kọ́kọ́ polówó ara mi báyìí. Tó o bá ní party tó wà òkè tí security bẹ̀ tight, invite mi, jẹ́ àjọ sọ̀rọ̀, chat pẹ̀lú mi ní ibi nọ́mbà yìí. Tó bá dẹ̀ fẹ́ kí n kàn bẹ post kan sórí page ẹ̀, tó mọ̀ pé nǹkan tó legit, mọ́ gbìn tí ó bà mí ló kọjá wá o, mọ́ gbìn tó lè affect èèyàn wá o. So wọ́n tó bá dẹ̀ fẹ́ kí n bẹ́ẹ̀ darí ayẹyẹ rẹ, kẹ́ ẹ rẹ́rìn, kẹ́ ẹ fẹ́ lè jábọ́ lórí àga, èmi ọ̀lọ́nà mi o. Ètò ìsàlẹ̀ mi tó jẹ́ bí kóònù kẹ̀kẹ́ ẹjọ́ ní àtàwàdà Ọlọ́run fi hàn wá yìí, àwa bọ̀ sí sọ̀rọ̀ mi ti yí ọ. Ayẹyẹ rẹ tọ́dọ́ọ̀lù pè wá, á wà bẹ́ẹ̀ yọ̀ọ́dẹ lẹ́rìn ẹ̀ní sunkún gbẹ̀yìn ayẹyẹ yìí o. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wá fìfẹ́ hàn sí wa lórí Àtìbà YouTube channel, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan o. So anybody polówó ọjà, ọjà tó bá ń pò for now, bá ṣe ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, owó wa ò tiẹ̀ ní gara, discount máa wà fáwọn èèyàn. Kò sí discount lórí MC o, bó bá ṣe jìnnà tó ní o, àti bá gbò rẹ bá ṣe legit tó, yàjọ sọ̀rọ̀, DM mi ọ̀ nọ́mbà yìí, bá mi sọ̀rọ̀ lórí ẹ̀, just WhatsApp only.